Ah, ọmọ Oòduà, ọmọ Yorùbá, ọ̀nà àbáyọ ti dé o. Ó shock yín, ó shock èmi náà. Ariwo ayọ̀ ti sọ nílẹ̀ Yorùbá nítorí pé kí ni? Ọ̀nà àbáyọ ti wá dé pátápátá fún wa láti jẹ́ orílẹ̀-èdè láyé ara wa, láti dá dúró. Ọ̀nà àbáyọ ẹ̀ ti wá wà báyìí. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kérú ẹ̀ wá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, fídíò yìí ó níbi tó lọ, ó dẹ̀ nìkan tó túmọ̀ sí. Fún ìdí èyí, ẹ jẹ́ ká máa bẹ̀rẹ̀ sí ní máa kọ sí comment section wípé Aisha Muhammed must go, Aisha Muhammed must go. Ẹ lè má mẹ́rin tó ń jẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹ̀ máa ṣàlàyé fún yín. Aisha Muhammed must go, ẹ máa pariwo bẹ́ẹ̀. Ẹ̀ẹ́dẹ́ tí wọ́n máa kọ sí comment section wípé Yorùbá nation no going back, we want to gain our freedom, we are not the terrorists, we are not the terrorists, Fulanis are the terrorists. Ẹ kó ti di mẹ́ta bẹ́ẹ̀ yẹn. Alákọ̀ọ́kọ́, ẹ máa kọ́ wípé Aisha Muhammed must go. We the indigenous people of Yoruba land, we the Yoruba tribe, we the Odua tribe, we the Karojire tribe, we are not a terrorist, we are peaceful people. The Fulanis are the adàlúrú, apààyàn, afẹ̀mí èèyàn ṣòfò. Mo lò bẹ́ẹ̀ torí orí platform tí mo wà, wọn ò fààyè pẹ̀lú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ló yẹ kí n yí. Now, ẹ lè believe pé nǹkan kékeré báyìí ló ń dí òmìnira wa dúró. Ẹ lè believe pé nǹkan kékeré lásán ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ international communities tí wọ́n fi dá sọ̀rọ̀ wa. Tí bá níná jó lórí omi iṣẹ́ ẹni, mo sọ fún yín, mo ní must be information wà nílẹ̀ bí yẹ̀pẹ̀. Mo fi Ọlọ́run búra fún yín, from a reliable source, àwọn information tó jiná tó jẹ́ pé ẹ lè má gbọ́ lẹ́niwẹ̀ẹ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Intel ni, intel à ń pè ní media intel. Tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé bàbá Olóyè Sunday Igboho fẹnu ara wọn sọ, wọ́n ní àwọn Fúlàní ń lépa pé bàbá tó gbọ́dọ̀ mú àwọn kó tún àwọn mú. Bàbá Olóyè Sunday Igboho tún sọ, wọ́n ní bàbá Tinubu yarí fáwọn Fúlàní pé kí ni kí làwọn fẹ́ mú fún. Ẹ ò wá tèmi ti sọ̀rọ̀ yẹn fún yín tí ẹ ní rọ́mù pa. Mo ti sọ ń sìn, á ti tó a month tàbí 2 months kó lóra mi tó sọ jáde, kó tó sọ jáde. Ìyẹn lẹ́nu máa mọ̀ wípé ohun tẹ bá gbọ́ lẹ́nu Mass B TV, confam ni. Àti hún àti hùn, kò sẹ́ni tó lè ṣe bí Mass B. Wàá ṣe bí ara ẹni. Èmi Mass B, mò ń ṣe bí ara mi, ìwọ náà máa ṣe tiẹ̀ nì. Wàá gbìyànjú ẹ bóyá Ọlọ́run lè dé tíwọ náà làdé. Ọlọ́run lọ́ba tó fi iṣẹ́ yìnyàn, Ọlọ́run lọ́ba amúnimọ̀nà. Téèyàn bá wà lójú ọ̀nà tó jẹ́ láìní ẹ̀, kò ní kọsẹ̀. Ẹ bá wá súnmọ́ Mass B pé Mass B, ẹ mọ̀ kájọ kọ́ra wa, kò ń ṣe pé ká máa dìtẹ̀, ká máa ṣe oríṣiríṣi. Now, back to our issue. Mo ní nǹkan kékeré ló dí òmìnira wa lọ́wọ́. Kódà nígbà táwọn bàbá wa gbọ́rọ̀ tí mo sọ, tí mo fẹ́ sọ yìí, inú wọn dùn, ayọ̀ wọn kún, wọn fún ẹ̀wọ̀n, the real, the genuine happiness, torí pé kí ni? Ọmọdé gbọ́n, àgbà gbọ́n, la fi dá òtún fẹ̀. Inú mi dẹ̀ dùn pé àwọn àgbààgbà wa, wọ́n dàgbàlagbà tó listen sí mi, wọ́n dàgbàlagbà tí ó kì í listen sí ẹ̀, tí wọ́n kì í kọ etí ikún sí anybody. Kò sí bó ṣe lè kéré tó, kò sí bó ṣe lè tálákà tó, kò sí bó ṣe lè ṣe kíní tó bá ráyè déwájú Olóyè Sunday Igboho, tó rápálá, tó ráyè déwájú wọn, tó bá ń sọ̀rọ̀, wọn á tẹ́tí sí ẹ. Mi wá lè sọ o, tó lè tó bá mi tó wà tí wọ́n ń sọ lé yín tí wọ́n ò rí gbọ́. Ẹ wá wo oore tọ́lọ́run ṣe fún wa báyìí nísìnyí. Àṣé ẹ̀yin ìgò là ń yín àgbàdo sí látijọ́ yìí. Ó shock yín bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ lè believe pé kò sí record kankan kan pààyàn lè Yorùbá ní United Nations? Ǹjẹ́ lè believe pé kò sí record pé Yorùbá náà fẹ́ dá dúró? Ǹjẹ́ mọ̀ wípé kò sí record pé ìyà ń jẹ ọmọ wọn tiẹ̀ mọ̀ kọ́kọ́ nípa Yorùbá? Meanwhile, wọ́n ní ọ̀dọ́ àwọn ọmọ ogun tó ń lọ ilẹ̀ Yorùbá, Ṣùgbọ́n ohun tó bá ti pè àwọn sí officially, àwọn kò ń dá sí. Ẹ gbádùn mi? Wọ́n ní ohun tí wọ́n bá pè àwọn sí officially, àwọn ò ń dá sí. Ó ní àwọn ìgbésẹ̀ táwa fúnra wa máa gbé táwọn fi máa mọ̀ pé lóòótọ́ lóòótọ́ o, nǹkan báyìí ń ṣẹlẹ̀ lù wá. Wọ́n ní sáàmọ́ country tó wà all over the world ní tí United Nations attend sí one after the other, pé ìlú wo ló ti pààyàn tàbí nǹkan burúkú kan ṣẹlẹ̀ tí United Nations tí wọ́n release press release. Wọ́n ní kò sí. Wọ́n ní ṣùgbọ́n ní ọ̀dọ̀ tiwa, reverse is the case. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ni, arábìnrin kan wà, àbúrò Muhammadu Buhari ni. Òun ló fi lọ fi sí United Nations permanent, pé gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, òun ló máa dàbí representative wa, ló máa lọ máa ṣe kí ni, láàlọ́ máa fìdí wọn ní United Nations. Ọmọ Yorùbá àti bọ́ sọ́wọ́, kọ́lọ̀ ń jẹ́ ká bọ́ lọ́wọ́ wọn, torí pé mi ní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ó láwọn àṣírí kan tó jáde, mo lè má sọ gbogbo ẹ̀, but ìta lè sọ lórí afẹ́fẹ́, mo máa sọ. Who is that? Ìta bá lè sọ, màá sọ. Now, ẹ lè believe pé àbúrò Buhari tó wà ní United Nations, wọ́n sọ di deputy general, deputy secretary general all over the world. Ọmọ Fúlàní ni, àbúrò Muhammadu Buhari ni. Ó plant ẹ̀ síbẹ̀. Gbogbo ohun tó dẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn, in the favour of Fúlàní ni. Gbogbo ohun tó ń ṣe ń bẹ̀ yẹn, ó make sure wípé gbogbo ẹkún àwa ọmọ Yorùbá kò dé United Nations. Àṣírí ẹ̀ṣẹ̀ tù ní tí bá nínú ń jó lórí omi, ẹ ṣe ní lọ kéré ọ̀wá. Ẹ má sọ pé rọ́ ni. Information is power. Eléyìí tí mò ń sọ fún yín nísìnyí, inú mi dùn wípé àwọn àgbààgbà tó yẹ kó gbọ́, mo ti gbé sí wọn létí. Àwọn bàbá wa tí wọ́n dẹ̀ fún mi ní information yìí, wọn ò fún mi fake rí. Kí ló dé wá fà á táṣìírí ṣe tú? Tẹ bá rántí, àwọn náà lọ fọwọ́ ara wọn ṣera wọn. United Nations General Assembly tí Shettima tó lọ, ìgbésẹ̀ tí Shettima gbé ń bẹ̀, òun làṣírí wọn fi tú, lọ́nà àbáyọ fi wà fáwọn ọmọ Yorùbá. Kábíyèsí Elédùmarè. Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní tí tẹlòmí ò bá bàjẹ́ nígbà míì, tẹlòmí lè má dà, tèèyàn lè dá láì bá tèèyàn jẹ́, ṣùgbọ́n nígbà míì ó máa ń pọn dandan kí tẹnìkan bàjẹ́ kí tẹlòmíì tó dáa. Ìwé ìlọ̀rọ̀ tí mo gbé wáyé. Number one, Shettima ó declare support fún Palestine. Ó dẹ̀ sọ pé ẹ ohun tí Israel ṣe fún Palestine ò dáa, ní Amẹ́ríkà náà ṣe wọ́n ti wọ́n ṣe. Ó ṣàn sọ oríṣiríṣi owó tó owó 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 tó ṣe ránun ránun bí àgbàdo ọlọ́ bíi ọkà, ó ṣe ránun ránun bíi àgbàdo tó wà nínú ẹ̀wà. Ó gọ̀ bí tẹlifíṣàn tó ń wò kan tí kejì ò lè sá, ó wá gọ̀ bí ẹ̀kọ́ tó ń jẹ̀kọ́ tí kejì ẹ̀ náà tún lè sá lọ. Kábíyèsí Elédùmarè. Ó declare support for Palestine, ó kó recognize wọn lẹ́sẹ̀kẹsẹ̀. British náà recognize wọn, a lot of country of the world bẹ̀rẹ̀ sí ní recognize wọn látara wàhálà tí Shettima dálẹ̀. So Israel wò pé tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni, ó yá, má worry, ṣó mọyì èèyàn tó wà nílùú ẹ tó fẹ́ lọ tó jẹ́ kó lọ, àwọn dẹ̀ wá ṣèlè ṣe ìrànlọ́wọ́ fún wa tí ó gbà fún wa kó lábẹ́ Nàìjíríà. Wọ́n sọ̀rọ̀ yẹn gbà yẹn àgbọ̀. Nísìnyí, tẹ́ bá rántí, ẹ rí pé mo sọ kọ́kọ́ fún wa ní about 2 months ago, kọ́wọ́ Shettima ìgbọ́n tiẹ̀ tó ṣẹlẹ̀. Mo ní wọ́n fún àwọn bàbá wa l'appointment pé kó yọjú, kó wá sọ̀rọ̀ physically, pé because gbogbo bí wọ́n ṣe ń ránṣẹ́ sí, gbogbo bá yẹn ránṣẹ́ sí United Nations, ọwọ́ olórí burúkú Amina Jébù Muhammadu yìí ló ń dé sí. Ẹ get mi? Gbogbo bá ṣe ń send document, tá à ń send, bí Fúlàní ṣe pààyàn tó ń ṣe gbogbo ẹ̀, ọwọ́ ẹ̀ ló ń bọ́ sí. Kò jẹ́ kó dín, kò jẹ́ kí information yẹn jáde officially. Tó bá ti dọ́dọ̀ ẹ̀, á jù sí dustbin, allegedly.
Aṣọ sí dustbin, torí pé kí ni? Kò fẹ́ kóun wá dé United Nations officially. Wọ́n ní àwọn United Nations náà ti rí àwọn nǹkan yẹn lọ́ ṣe fún àwọn bàbá ní appointment. Wọ́n tún ti fún wọn ní appointment míì nísìnyí pé kó yọjú, kó wá sọ ohun tó bá fẹ́ fún gbogbo ayé. Yá ẹ wá wò ó, wọ́n ní the only record táwọn ní nípa pé terrorist pààyàn, terrorist ò pààyàn, òun ni tó ṣẹlẹ̀ ní Ẹdó, táwọn ọmọ Ẹdó pa Fúlàní bíi 12 àbí nǹkan kan, tó ní ọlọ́dẹ ni wọ́n, tó parọ́ pé hunter ni wọ́n. I think that is the only issue tó wà reported officially, wípé àwọn Yorùbá àtàwọn South South, South West and South South, pé wọ́n sowọ́pọ̀, wọ́n ń pa àwọn táwọn jẹ́ North. Wọ́n ní that is the only report, official report, pé gbogbo yòókù àwọn ò gbọ́ nǹkan kan. Àwọn dẹ́ meanwhile, àwọn mọ̀ pé a lot of things is going on in Nigeria. Wọ́n náà àwọn mọ̀ pé, but àwọn ò lè ṣe kankan nítorí wípé gbogbo ta fi ránṣẹ́ sáwọn, wọ́n ti dà sábẹ́ kọ́tà, kò wà official. Òun làwa ṣe máa ń sọ fẹ́yìn èèyàn wa wípé tá a bá ti ṣe program báyìí, ẹ máa bá wa tag United Nations, ẹ máa tag àwọn international communities, ẹ máa tag African Union, ẹ máa tag OPEC, ẹ máa tag ECOWAS, ẹ máa tag AU, African Union. Ẹ mọ̀ pé meanwhile, ohun táwọn United Nations gbọ́ tí wọ́n ní kò wà official, òun ni ariwo táwa ń pa yìí. Òun làwa ṣe ń sọ fún yín wípé tá a bá ti ń ṣe fídíò báyìí, ẹ máa bá wa kọ sí comment section, ẹ máa summarize gbogbo nǹkan tá a sọ nínú fídíò yẹn, ẹ kọ sí comment section. Kò tí ì pọ̀ jù. Iṣẹ́ yìí, iṣẹ́ gbogbo wa ni, kò ṣeṣẹ́ Masbi nìkan. Tẹ́ bá dáadáa, Masbi nìkan kò lè ṣe é. Èmi ti jáde síta, mo ti gbójú mi jáde, mo ti sojú abẹ níkòó. Kò wá jẹ́ ká tún máa bẹ ẹ̀yin ìyá àti bàbá wa, kẹ́ tó bá wa pín káàkiri, kẹ́ tó comment. Ẹ mẹ́ni tó máa dọ́dọ̀ ẹ̀, tó fi máa dọ́dọ̀ president United Nations, not United States o, United Nations. Wọ́n náwọn ò lè invade wa, àwọn kò lè wá gbèjà wa tí ó bá ní kankan táwọn lè dì mú. Èèyàn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́kejì, wọ́n ní external intervention ní táwọn bá kọ̀ ìwọ Nàìjíríà wà. Wọ́n náwọn lágbára àti ṣe o, pé but external intervention ni. Ó better ká bẹ̀rẹ̀ sí ní pariwo pé kó yọ olórí burúkú ọmọbìnrin yẹn kúrò. Àwọn bàbá wa lọ́sọ̀ yẹn fún wa o. Ẹ já bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé Aisha Muhammed must go. Ìyí tó ba ayé àwa ọmọ Yorùbá jẹ́ ní United Nations, ó tó gẹ́. She need to be replaced with immediate effect. Ṣẹgbẹ́ àwọn Fúlàní, wọn mọ tí wọ́n ṣe, wọ́n fòun síbẹ̀, ó dákẹ́, ó dẹ̀ ń ba ti gbogbo ẹ̀yà tó kù jẹ́. As a matter of fact, látìgbà tó ti dé ọ́fíìsì yẹn, wọn ò receive any information kó pààyàn lẹ̀ Yorùbá. Can you imagine that? Òun lèmi fi máa ń sọ fáwọn èèyàn wa wípé ẹ má jẹ́ ká máa blame àwọn tó bá wà ní power nígbà míì, because a lot of things táwa ń rò, ó lè má rí bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn. Ká ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, màá ti jáde, màá ti ṣépè, màá ti ṣe gbogbo ẹ̀, but mo wá rí i pé ìyẹn kọ́ ni solution. A lè má ṣe jàgídíjàgbọ̀n ká gbalẹ̀ Yorùbá, a lè gbalẹ̀ wa láì ṣe jàgídí. Olóyè Sunday Igboho fẹnu wọn sọ̀rọ̀. Bàbá mi Àdìsá ọmọ aládìkún Májàsọ́lá Ìgbòho òòṣà, owó baba dámì, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tábà rírin ẹ̀ka náà rírin ẹmu ẹ kì í ẹwọn bí ó rẹ̀ kọ́. Ah, ládéládé ládé, Aláàfin ò ládé, bàbá wa Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Mádẹ̀mádẹ̀ wọ́n ti mú lọ́nà. Ẹ má bínú, mo dúró for good 4 hours kọ́ múná dé padà, kò lè fi rí fídíò yìí.
Tó lè máa sọ fẹ́ èèyàn wa, ẹ support Masbi TV. I need the standard generator, I need the desktop, I need the air condition tó bá possible, I need the mixer, I need the professional microphone mẹ́rin, I need the studio table, a lot of things. Ó ń lọ bí 10 point something million báyìí. Ohun tí a ti bẹ̀rẹ̀ látòrí 6 million, ó ti dé 10 million báyìí nísìnyí. Kọ̀ọ̀lá fẹ́rà níwọ̀nba ráńpẹ́ àwọn irinṣẹ́. Ẹ má wò mí, ẹ support mi. Àìmọye àwọn information tó yẹ pé financial support mi ò sí káàfin lè gbé jáde. Ẹ̀yin náà, fídíò sì tí mò ń ṣe yìí nísìn, ẹ bọ́n ṣe múná lọ yẹn, mo tún dúró for another 4 hours kó tó di pé mo conclude fídíò. Tẹ bá wojú mi dáadáa sí ti tàárọ̀, ẹ rí pé ìyàtọ̀ díẹ̀ wà ńbẹ̀. Ẹ́ ọmọ Yorùbá, má wò mí ràn. 0214168702, no, sorry, 0214168704, 0214168704. That is it. Williams Olúwatósìn làwọn máa rí lóye. Tẹ́ bá lè rí account number yẹn kọ dáadáa, 0214168704. Tẹ́ bá rí kọ, ẹ pè mí sórí +229 01 57 74 79 70, +229 57 74 79 70. WhatsApp only ní o. Ẹ pè mí sí bí ẹ fẹ́ gbé ìwé nọ́mbà tí mo pè tẹ́ẹ̀rí kọ dáadáa, tàbí ẹ fẹ́ gbé polówó ọjà fún wa, àbí ẹ fẹ́ bá wa sọ anything tó wà important, ẹ reach wa through nọ́mbà yẹn. Kò ṣe direct call, WhatsApp call ní o. Tẹ bá pè ní direct call, á máa wọ machine cosmesi kó tó ń Nàìjíríà mú wà báyìí. So ọmọ Yorùbá, ẹ ká jára wa, it is time now. Kó tó di pé a wá bọ́ sí ìpele kejì, ẹ jẹ́ a sáré dé òkè ọ̀hún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo. Ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta, baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún nìyẹn. Ìwọ tó bá fẹ́ ṣèwé ìgbélùú, o lórí ọkọ, ò lórí aya, o fẹ́ rúbọ, o fẹ́ ṣètùtù, ẹ̀bẹ̀ àwọn àgbà, ẹ̀yọ́nú, o fẹ́ ṣẹ́gi ajé, mi sọ pé ògùn owó, o fẹ́ ṣe ajé kí ajé máa fi ilé ẹ̀ ṣe ibùgbé, ẹ̀yọ́nú tó dájú, o fẹ́ dira, o fẹ́ tẹfá, o fẹ́ bọfá, o fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, o fẹ́ bọ ẹgbẹ́, o fẹ́ bọ Ọ̀ṣun, o fẹ́ bọ Èṣù, o fẹ́ bọ Ṣàngó, o fẹ́ bọ Ògún, o fẹ́ bọ Ọ̀ṣun, any type of tí ìjọba bá fẹ́ ṣe tó bá ti ní ṣe pẹ̀lú spirituality, ẹ pé bàbá Máyégún. Mo máa ń sọ, mi mọ̀ wọ́n rí, mo fọlọ́ mi rí wọn rí face to face. Iṣẹ́ tó dáa tó ń ṣe nígboro ayé tí àwọn èèyàn ń kọ sára sí wa, òun ló fà á tí mo ṣe ń dárúkọ wọn. If not, mi bá ti stop ẹ̀ kó má bà mí ní orúkọ jẹ́. But nǹkan tó ń ṣe tó ń dùn mí nìkan nù mi tí rẹ̀ nìkan tó pọ̀ pé Masbi TV, ah, bàbá yìí, kódà wọ́n máa bó tiẹ̀ jẹ́ pé mi rẹ̀ fún mi lówó, ṣùgbọ́n tó bá pè, wọ́n máa ń dúpẹ́, and I think that is okay. Ẹni tó fẹnu dúpẹ́ tó bá wà á fún wa, àjùmọ̀bí òde kan tàánú. Kò túmọ̀ sí pé bí ọ̀dọ̀ mi ni wọ́n ti rí kíní kó kò sì mú ṣiṣẹ́ fún wọn. Now, ọmọ Yorùbá, mo sọ fún yín, mo ní ìdí mọ́tò. Ẹ má wò mí ràn, ẹ ní ṣẹlẹ́yà, ẹ ní ṣẹ̀sìn. Ẹ má jẹ́ kí àwọn ọ̀tá jèrè ọ̀rọ̀ wọ̀ lára wa tí wèrè yẹn ń fi Lexus fi yán mi lójú. Ẹ́ kí mi wá jọ́ ìrìn tí káwọn lè gbé Lexus 350 fèmí, kódà báwọn tó máa gbé fúyàwó mi, báwọn rí i pé mo lérò lẹ́yìn, báwọn rí i pé ń pa àwọn èèyàn máa ń gbà mí gbọ́. Now, ẹ̀yin tẹ́ ní ẹ̀rí pé àwọn èèyàn máa ń gbà mí gbọ́, nígbà tí bá ti wá wá sọ́dọ̀ tiyín tó yẹ pé Olè ní yín, jàǹdùkú ní yín, irinṣẹ́ olóṣèlú ní yín, ẹbí Fúlàní ní yín, kí wá jọ yín, ṣáwọn èèyàn máa gbà mí gbọ́ mọ́? Wọn ní gbà mí gbọ́ mọ́. Òkèlè gbígbẹ ó sàn ju wúrà àti fàdákà lọ. Tíyàn bá mu nísìnyí, gàrí mu láàárọ̀, bó ṣe wò mí èsì, ṣó lè sọ fún mi pé gàrí ni mo mu? Ẹ lè sọ fún mi bẹ́ẹ̀. So inú ilé ẹni la ti ń jèkúté onídòdó. Now, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sowọ́pọ̀ pẹ̀lú bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. It is an insult fún Fúlàní invader kó jẹ́ ọmọ ẹ̀ ló máa represent wa ní United Nations. It is a slap on our face. Baba Tinubu, it is a slap on our face kọ́mọ Fúlàní kó máa represent Nàìjíríà ní United Nations. Tẹ̀lé mọ̀ pé àwọn ẹbí ẹ̀ fellow Fulanis, àwọn ló ń pa wá, tó ń jí wa gbé. Kò tiẹ̀ jẹ́ kí any Fúlàní kó wà ní any position of power, as a matter of fact, torí àwọn nǹkan tó ń encourage àwọn wèrè yìí nìyẹn. Nàìjíríà náà láti gbọ́ tí gómìnà kan tó rí ẹ̀ ò pé, tó yẹ kó yẹ ọpọlọ ẹ̀ wò, àti general kan nu army ẹ̀, general ṣé ilẹ̀ army àbí kí lọ́pọ̀ náà, tó ní ẹ repentant Boko Haram can become a governor of Nigeria, can become a governor in Nigeria, can become a president in Nigeria, can become chief of defence staff in Nigeria, she can become what. Ó sọ, mo dẹ̀ ń wò, mo dẹ̀ ń mírí pé ah, nǹkan ti ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá. Ẹ lọ gbogbo àwọn tó wà ní power, gbogbo àwọn tó Yorùbá, Haúsá ni wọ́n. Irọ́ ni wọ́n ṣe Haúsá o, Fúlàní ni wọ́n. Àwọn Haúsá ké gbàjarè, wọ́n ní láti 1960 tí Nàìjíríà ti gba independent àti ìgbà tí a ti ṣe amalgamation, wọ́n ní under control àwọn Fúlàní láwọn wà. Now, gbogbo ara gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nípa Àmọ̀tẹ́kùn ṣàmọ̀tẹ́kùn tí wọ́n náà yìnbọn pa àwọn ọmọ school. Tá bá ń sọ fún yẹn ní gbọ́, ẹ lọ ṣoògùn bọ́ sára, ẹ ṣoògùn àdá, ẹ ṣe oríṣiríṣi, ẹ lọ fortify ara yín, ẹ lọ dúró dáadáa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ìwọ tó bá wà Nàìjíríà tá wà tí ò dira, tó ṣe kínní, you are on your own. Wọ́n ti pa ẹ́, kọ́ sí ẹ lókù kó tó di pé a dé. Gbogbo yín náà lẹ ti rí nọ́mbà Máyégún tí mo ti pèsè yìí, ẹ lọ pè wọ́n. Ìwọ tó bá lẹ́ni tó máa dira fún ẹ, lọ pé Máyégún. Ó kọ́ ẹ̀kọ́ kọ̀ máa búra ní owó tí owó dàpọ̀ mu nǹkan tó fẹ́ ṣe, èrò lásán náà máa ní kó lọ rà lẹ́yìn tó bá ti búra tán. Tó bá dẹ̀ fẹ́ wọn, ìlọ́tọ̀ púpọ̀ náà wà tó lè lọ bá on your own. Bí olórí ẹbí yín ni o, bí ẹ bákan bákan ni o, ẹ lọ bá wọn, ẹ lọ súnmọ́ àwọn ọdẹ, ọdẹ ìbílẹ̀, ẹ lọ tó wà nílùú yín, tó wà nílé yín, tó wà ní ẹbí yín, ẹ lọ bá wọn, ó dira fún yín. Ibi tí Nàìjíríà ń lọ sí, tó bá dúró rí, wọn kò pa ẹ́ dànù. Tó bá dẹ̀ pa ẹ́ tán, nǹkan kan ò ní tẹ̀yìn ẹ̀ yọ. With immediate effect, ẹ máa kọ sí comment section wípé Aisha Mohammed must go. Representative wa ní United Nations, now Deputy Secretary General of the United Nations. Can you imagine? Deputy Secretary General, a Fulani woman, ẹbí Muhammadu Buhari. Ah, ọmọ Yorùbá, ẹ ká jára wa. Bàbá Tinubu, we are using this medium to call on to you, sir. Kó tó di pé a máa call on, ẹ ká sáré dókè ọ̀hún.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Bitter Tea yóò bá wà yá àjà ìṣòro ara ríro ńkọ́. Láàólá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólá Bitter Tea rà, àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Are you in Oshogbo and looking for Jenny Oriflame products? Or maybe you are ready to start earning with Oriflame but don't know where to begin. Worry no more, because Annie B Beauty Empire has got you covered. Annie B is your one-stop shop for everything Oriflame. From skincare to fragrance to wellness, she has it all in stock, ready for both retail and bulk buyers. But that's not all. Annie B is more than just a vendor. She's a certified Oriflame director. She's passionate about helping others succeed too. If you ever dreamed of making money through Oriflame, she offers a comprehensive training system, step-by-step guidance, products knowledge, marketing strategy, and everything you need to grow your Oriflame business. Whether you are a user, a bulk buyer, or ready to become a partner, Annie Beauty is your plug. Visit them today at Kade Shopping Complex Estate, Oshogbo, or send a message to get started on your journey with Oriflame.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Nọ́mbà Láàólá Bitter Tea nìyẹn. Ìwọ tó bá ní kidney problem, liver problem, prostate cancer, arthritis, tàbí ìwọ tí o ní liver problem, any àrùn tó bá ń dà ẹ́ láàmú, ẹ pè Láàólá Bitter Tea. Ìwọ tí nǹkan ọmọkùnrin ò jù báyìí lọ títí ní báyìí, tó fẹ́ kó tó bó ṣe tó láàrin 3, 4, 3, 4, 5, 6, 7 days, maximum is a week. Tó bá ti tóbi ní size tó fẹ́, wà stop ẹ̀ pọ̀ ní wó pọ́ńkú. 100% herbal, kò sí any chemical, kò ní side effect, no science àwọn bàbá wa ni. Ó fẹ́ kó tóbi, ó fẹ́ máa kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ó fẹ́ àdùndún tó gbóná hámhám, ẹ pé Láàólá Bitter Tea. Nítorí fi rán wọn nìyẹn. Àti ẹni tó ní kidney problem tọ́ni ó máa replant pé kidney ti jẹrà tán, tí Láàólá Bitter Tea dẹ̀ tọ́jú ẹ̀, tára ẹ̀ dẹ̀ yà. Ìyẹn tún kọ́. Orin wo la fẹ́ kọ sí pẹ̀lú yẹn? Yẹn lẹ fi máa mọ̀ wípé ewé ń jẹ́, egbò ń jẹ́. Ẹ má jẹ́ kó fi ẹ̀sìn kó fi ba ayé yín jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí burúkú tí wọ́n ń wàásù fún yín tó ní kẹ́ má ṣoògùn, kẹ́ má ṣe kíní ọ̀gẹ̀dẹ̀ kan, mí ì lè parọ́ fún yín o. Àwọn fún ara wọn, wọ́n ń ṣe jágba ògùn. Now, ká bọ́lẹ̀ kúrò ní orí ibẹ̀ yẹn. Lórí ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn, ọmọ Yorùbá, a fẹ́ ṣẹ́rí ìdí tí Chief Sunday Igboho tí wọ́n ṣe support Àmọ̀tẹ́kùn nìyí. Ìdí tí wọ́n ṣe yarí, because nígbà tó ṣe Àmọ̀tẹ́kùn yẹn tán, Chief Sunday Igboho ló fẹ́ fi ẹ̀jẹ̀ ẹ kẹ lọ bí àwọn tó mọ ìtàn yẹn dáadáa, wọ́n sọ pé àlóòótọ́ lóòótọ́, olóyè Sunday Igboho ló fẹ́ fi ṣe olóyè Àmọ̀tẹ́kùn, but Chief Sunday Igboho yarí pé àwọn ò ṣe nílànà tó fẹ́ ṣe yẹn. Tó bá yẹ pé abẹ́ ìjọba ló máa wà, àwọn ò ṣe. Yes, because torí irú àwọn nǹkan báyìí ni ẹ mọyì àwọn Fúlàní tó wà ní Àmọ̀tẹ́kùn. Àdáṣe iṣẹ́ tù níṣẹ́ ẹ ní káwọn èèyàn máa apply fún Àmọ̀tẹ́kùn online ní ohun tó jẹ́ kó jẹ́ local security, kó wá controlled by àwọn ọmọ Yorùbá, not the government. Kọ́kọ́ ní backing and support of the government ni. Nísìnyí báyìí, àwọn Fúlàní tó wà ní Àmọ̀tẹ́kùn wọ́n pọ̀ ju Yorùbá lọ. Nígbà tí mo gbọ́rọ̀ ẹ̀, mo fọ́. Wọ́n ní àwọn Fúlàní, àgàgà Ọ̀yọ́ State, Ọ̀yọ́, ó dàpọ̀ Ọ̀yọ́ àtọ̀ṣun náà ni. Wọ́n ní àwọn Fúlàní tó wà níbẹ̀ tí wọ́n lọ recruit ra wọn sínú Àmọ̀tẹ́kùn, wọ́n ní wọ́n ṣe ṣeréṣeré. Ẹ wo àwọn tó wọnú school tó lọ, ẹ tó aṣọ Àmọ̀tẹ́kùn yìí sí, tó lọ yìnbọn pa ọmọ school nísìnyí. Nígbà tó máa wọ lọ wọ ọmọ Fúlàní. Ṣèbí nítorí pa gbọ́ eléyìí ni. Ẹ mọ ẹ tó ti máa ṣẹlẹ̀ tí ẹ̀kọ́ kò gbọ́ nípa ẹ̀. Àwọn eléyìí, wọ́n lè máa lọ lóko gan, kọ́rọ̀ ọmọ Yorùbá gan kọ́ yìnbọn pa, ká ń fẹ́ mú wọn, ká ń fẹ́ bọ̀ pa àwọn ni wọ́n pa. Òun lè ṣe pé táwọn Fúlàní bá operate, Tó bá sáré pè wọ́n kámọ́, àwọn ẹni á ti lọ kámọ̀tẹ́kùn tó débẹ̀. Nígbà táwọn Fúlàní ò tí ì gbọ́, nígbà táwọn Fúlàní tí wọ́n ti wọnú Àmọ̀tẹ́kùn, tó jẹ́ 100% Yorùbá ethnic nìkan ló ń ṣe, ìgbà yẹn lẹ́yìn tó ń perform nígbà ayé, kí ló bàbá wa yẹn náà tó jẹ́ governor Lucky, no, not Lucky Ayédàtiwa, ẹni tó ṣe kọ́ tó ṣe, ẹ bá mi kọ́ sí comment section tẹ bá rántí bí rántí, Akérédolú máa ń ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà. Nígbà ayé máa yẹn ni Fúlàní ò ti jọ Àmọ̀tẹ́kùn. Nísìnyí báyìí, ní gbogbo South West, àwọn Fúlàní, ó dàbí kó sọ pé Fúlàní ní 80% ní Àmọ̀tẹ́kùn, Yorùbá ní 20%. Not only Àmọ̀tẹ́kùn o, vigilante, So-Safe Corps, OPC, gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìfẹ́ ló dùn àtàkìkọjú ọmọ Yorùbá nìkan mo lè sọ wípé Fúlàní ò sí láàrin wọn. Gbogbo àwọn dá security àti OPC náà ní àti àwọn Haúsá kan rí ní OPC náà. I think so, I think so. A ní kẹ́ ṣe kínní kó wá control by state, kó má jẹ́ federal. Ẹni tó jẹ́ ọ̀gá vigilante pátápátá ní gbogbo Nàìjíríà, Fúlàní ni. Àgbẹ̀kọ̀yà ní o, gbogbo ẹ̀ ní o, Fúlàní ló fi head gbogbo ẹ̀ l'Àbújá. Báwo lọ, báwo wá láwọn ọmọ wọn tó wọn níṣẹ́ tí wọ́n máa pa àwọn èèyàn tẹ́yìn kan máa ń sọ pé ẹ̀yìn kan local security parastatals òun lẹ́sẹ̀ rí tí wọ́n fi jẹ́ kámọ̀tẹ́kùn wà limited. Wọn ò jẹ́ kó gbé kọjá ṣakabùlà. Àwọn tó ń ṣagídí nínú wọn ni wọ́n gbé pump action. Ìwọ tó gbé eight loader dání, at most 10 loader sí ẹni tí ọta tẹ́kọ̀ọ́ta tó rẹ̀ ṣé mi ní àkàtẹ́ntó àti ẹni tó insert magazine bíi mẹ́rin, ẹni tó lo cartridge bíi mẹ́rin, márùn, mẹ́fà, 10, tọ́ta bọ́ ẹ máa tò báyìí síwọ́ tó lè yìnbọn kọjá ẹ̀ márùn, tó yẹ pé tó bá kọ́ yẹn kó bá wà tún kì wà tún gbàgbà, ó máa reload gbà gbì gbì, wà tún reload compare to ẹni tó kọ́ jẹ́ ẹ kẹ má jà tanra wa. Kí ló fà á támọ̀tẹ́kùn ṣe gbé AK-47? Kí ló fà á tí Àgbẹ̀kọ̀yà ò ṣe lè lo AK-47? Kí ló fà á tí So-Safe Corps ò ṣe lè lo AK-47? Kí ló fà á tí Ìfẹ́lódùn ò ṣe lè lo AK-47? Kí ló fà á tí akíkanjú ọmọ Yorùbá tí wọ́n ṣe lè lo AK-47? Kí ló fà á tí gbogbo local securities tó wà nílẹ̀ Yorùbá wọ́n wà limited sí very low limited guns? Ẹ lọ ilẹ̀ Haúsá, AK-47 làwọn security wọn gbé dání. Àwọn Miyetti Allah, ẹ̀yìn tí ẹ̀ pa mí fún yẹn. Wọ́n ní governor ilẹ̀ Haúsá, governor Kwara, nígbà tó máa ń rán àwọn èèyàn iṣẹ́ pé kó wá gbèjà àwọn tó ń pa àwọn Miyetti Allah ló máa ràn wá. Àfi bí èdì, àfi bí èdì, àfi bí ẹ̀fù, Miyetti Allah ló kó lọ. AK-47 ni wọ́n lágbó àlẹ́jẹ́ bí ó wà lọ gbogbo wọn pátápátá. Who is fooling who? Ẹ̀ẹ́dẹ́ ẹ̀ lè tán àwa. Àwọn ọmọ Yorùbá ti kọjá ẹni tí a ti kúrò ní level tẹ fi wá sí for a long time. Yeah, a ti kúrò mẹ́ẹ̀. So ẹ̀yin ni kẹ́ jí lójú oorun, ọmọ Yorùbá. Kí n tó bọ́ sí ìpele kẹta, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má gbàgbé mi, ẹ support mi. Àwọn iṣẹ́ tí mo ní a fẹ́ rà níwọ̀nba ráńpẹ́ láti bí just like 10 million plus, ẹ support mi. Àti gba studio okùn kára irinṣẹ́ báyìí. Ohun tó dẹ̀ fi mí lọ́kàn balẹ̀ tí mo sáré lọ sanwó studio yẹn ni pé a lot of people lọ promise desktop, lọ promise mixer, lọ promise jet, a lot. Kódà gan, mo rí ìyá kan tó sọ fún mi tó náà máa ra desktop fún mi kí n má worry, àfi tó bá fẹ́ rà fún mi lọ́la. A dẹ̀ ti sanwó studio, owó tí ń jó lọ báyìí. Ọmọ Yorùbá, yìí support mi. Mo dẹ̀ sọ fún yín náà, ẹ rí i pé mi ì sí lọ́jọ́ ta tí wọ́n ṣe kọjá yìí, kò dẹ̀ sí kankan náà boys mi tó wà níbẹ̀ lẹ́yìn àwọn èèyàn wa ta kò fagídí mobilize lọ, àwọn tá a jọ jẹ́ media crew, kò sí anybody níbẹ̀. Ẹ̀kọ́ yẹ kó rí bẹ́ẹ̀, but transportation issue ni. Níbi tí mo wà yìí àti ibi táwọn ọmọ tàjọ iṣẹ́ wà, tá a bá fẹ́ lọ sọ́jọ́ ta yẹn, go come, a lè ná less than 1 million tàbí 900,000.
Bẹ́ẹ̀ ni, ààrẹ káàrí ná less than that. Tí bá ti wà ní owó yẹn, bá ṣe ń ṣe sẹ́yìn nìyẹn o. Kẹ́lẹ̀ bí anybody tá a bá fẹ́ ṣe rally, mo máa ń gba bọ́ọ̀sì méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún gbà mí, mo máa ń gbà. Nísìnyí báyìí gan, èmi fúnra mi kò lè dá transport ara mi lọ síbẹ̀ mọ́ lápò ara mi àti support díẹ̀díẹ̀ táwọn èèyàn bá ń fún wa, but majorly ní àtàkù mi ni. Tá a bá fẹ́ sọ bí i 500, almost 350, 400 lè jábọ́ lára mi. Kí àkọ̀rẹ́ nìkan fún wa ní 50 àbọ̀ 100,000 or so. I have been the one carrying the cross, but bí nǹkan ṣe rí lẹ́jọ́ mẹ́ta, ó dá ká má sọ mí. So ẹ fún wa ní support, ẹ tì wá lẹ́yìn. Any type of motor ẹ fún wa. Dandan kọ́ ni kó jẹ́ tuntun, kò bá jẹ́ second hand, kò bá jẹ́ àtọwọ́dọ́, àní tẹ̀ ká ṣáà tiẹ̀ ní nǹkan máa gbé wa lọ sí rally, ká máa wà stranded báyìí tá a bá ti fẹ́ lọ sí rally. Rally dé máa tó bẹ̀rẹ̀ nísìnyí báyìí. A ti lọ sékòó, a sì lọ Kogi, a sì lọ Kwara, a sì lọ a lot of places náà. Ẹ support Masbi TV o. Odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀ o. Kì í máa wò mí ràn o. Kẹ́ ẹ lè fún mi super sticker, super chat, 0214168704, 0214168704, GTB. Odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀ o. Ó dàbọ̀.